Táyélólú bàbá tẹ̀sí ilé mi, ìmùlẹ̀ ta ni ìmùlẹ̀ tògùn náà mọ́ ní èèyàn mi. Bá ń tọ́jú àkókò mú ìdí ní àbúrò mi ń wo èèyàn Táyé mi ìjọba, èèyàn Táyélólú ọmọ alẹ́sìn lọ́yẹ́ lókè Ìbàdàn nílé Olúyọ̀lé mi. Ẹnìkan máa sọ mi di stórí láyé ń bí bí orin bàbá mi nǹkan o nínú òní fújì, bí orin Síkírù mi Àyìndé Àǹgbájìlọ́lá. Ọlọ́run kò foríjì bàbá ẹ̀sìnkè mi Síkírù. Oníkálukú ló ní tiẹ̀ láà níbi tó fi há òfò èèyàn ò ní sẹlòmíì. Dájú sàkáṣe bí gbogbo wa pátá nìyẹn la láyé ń bí. Ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà ò kílẹ̀ ń pọ́nlé. Ó ló jẹ́ kí tèmi ò dọ̀rọ̀ kó di sítórì. Èjìrẹ́ta èèwọ̀ ọmọ alẹ́sìn lọ́yẹ́ tí ń bá sókẹ́rẹ́ nínú ilé mi, ó di dandan ó gbọ́ Lẹ́fì ìwìyà. Njọ́ tí ń má ṣe tó dá èjì rẹ o. Ẹ sẹ́ni tó rán mi èjì rẹ o Táyélólú. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Èjì rẹ ọmọ méjì ọmọ alẹ́sìn lọ́yẹ́. À ń bẹ láàfin àfi alẹ́sìn lọ́yẹ́ Olúbàdàn àkọ́kọ́. Èmi lọmọ Balógun lòkè Ìbàdàn lé Olúyọ̀lé ń bí. Èmi náà tún lọ́ọ́ máa lẹ́sìn lọ́yẹ́ lókè Ìbàdàn lé bàbá mi ń wo. Ìbá tẹ́sílẹ̀ mi ìjìrẹ́ o. Mi lè gbàgbé àbúrò mi nǹkan o, òyìnbí ọmọ àká àlà èèyàn ti máa fi hàn. Èèyàn ti Táyélólú èléèjì rẹ̀ ń ṣe ṣe ṣe. Gbàǹgbà dẹkùn o, kedere bẹ́ẹ̀ wò ó. Gbàǹgbà dẹkùn o, kedere bẹ́ẹ̀ wò ó. Ngbà mọ́kànrin náà nígbà kan Táyélólú. Táyélólú ọmọ Kàrímù mi ń wo. Bàbá kú bàbá kú, mo sì tọ́jú ilé. Ilé lọ́wọ́ mi ló wà ìjì rẹ̀ ó táyétáyé. Ó ní nígbà yẹn àṣà ti sọmọ ń dérí. Tọ́lọ́ máa ń de ní ṣe ní àgbà kìí ṣe ní. Táyélólú ò ní fújì. Bàfẹ́ o kọ́kọ́, bàfẹ́ o kọ́kọ́, bàfẹ́ o kọ́kọ́, Ọlọ́run ti ṣe iná. Mẹ́lẹ̀ gbàgbé mọ̀ sórí mi ń wo. Ó náà olórin lọ́wọ́ mi ìgbọ́n tí mo wí. Ilé lọ́wọ́ mi ló máa wà o. Wéré mi wéré mi. Ọwọ́ Ọlọ́run ló fèrè sí iṣẹ́ wa àti dúpẹ́. Wéré mi wéré mi. Wéré mi wéré mi. Ọwọ́ Ọlọ́run ló fi rán mi. Bàbá ló fi rán mi. Wéré mi wéré mi. Orí mi máa jẹ́ sẹ̀wọ̀n ooo. Táwọ̀ orí mi máa jẹ́ sẹ̀wọ̀n o. Orí mi máa jẹ́ sẹ̀wọ̀n ooo. Orí àmì máa jẹ́ sẹ̀wọ̀n o. Ẹni tí a ó máa ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀ o. Orí àmì máa jẹ́ sẹ̀wọ̀n o. Orí ń bẹ lọ́wọ́ mi mo dúró gírí. Kò sí ní tí ń lè fi kọrin olúwayé òní fújì ìjìrẹ́ ọmọ méjì ọmọ alẹ́sìn lọ́yẹ. Gbangba dẹkùn o, kedere bẹ́ẹ̀ o. Gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ o. Gbangba dẹkùn o, kedere bẹ́ẹ̀ o. Gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ o. Òpọ́n tó nílùú mi sọ, ẹ̀yà mi létí inú o, ẹ̀yà mi létí inú.
Kò ṣeé mú wà ń bí.
Ilé làwà yóò táyé. À ń bẹ lókè Ìbàdàn nílé olè ọ̀lẹ́ o. Nílé bàbá mi táyé o, alẹ́sìn lọ́yẹ. Bàfẹ́ o kọ́kọ́, bàfẹ́ o kọ́kọ́, bàfẹ́ o kọ́kọ́. Ọlọ́run ti ṣe iná. Torí ẹni tó bá pọ́n mi lé, èmi náà máa pọ́nrú wọn lé. Ẹni tó bá yẹ ẹ̀mí sí, èmi gan máa yẹrù wọn sí. Kí láǹfààní àpọ́nlé tá a ní tí ò tún wá sówó ọmọ tó gbọ́ ọ láwọn níṣẹ́ náà ń tara wọn, ọmọ tó gbọ́ ọ láwọn má tẹ̀síwájú. Lẹ́nìí Ó ṣe mí sọ̀rọ̀, ó ṣe mí sórí àìdè o. Modern Fuji, ẹ jẹ́ kí n papọ̀ ibi àwa yìí. Ìjẹ̀rẹ́ ta ẹ̀ ò jí oyè wọn. Ààfin ọba àkọ́kọ́ ìsàlẹ̀ Ìjẹ̀bú eré mi ò ṣeun. Ẹ̀yin ẹlẹ́nu rẹ́sọ̀, ẹ jẹ́ lọ wá bí kan jókòó sí. Ìsàlẹ̀ Ìjẹ̀bú náà ń pè mí, ọmọ gbọ́n láwọn mi ò rí.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.